أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Congratulations to Ìyá Ọ̀ṣun. Congratulations. Abáyá náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá náà fi ọmọlúàbí sínú ọ̀rọ̀ wọn, àwọn ọmọ wọn sì ṣe ọmọlúàbí, àwọn mọ̀lẹ́bí wọn, wọ́n sọ ọmọlúàbí. Wọ́n mọ tí ìyá àwọn wọ́n mọ tó ṣe, wọ́n mọ̀ ọ́n ní ẹ̀ṣẹ̀, wọ́n sì gbà fọ́lọ́run lérí wípé àdánwò ni. Wọ́n sì ń túbá lọ́dọ̀ gbogbo àwọn àfáà nílùú Ìlọrin, wọ́n sì ń túbá lọ́dọ̀ Ọlọ́run. Èyí ló mú àwọn àfáà nílọrin tí wọ́n fi síjú àánú wo ìyá náà. Wọ́n síjú wo ìyá náà. Wọ́n ṣàforíjìn fún un torí pé Ọlọ́run ọba lọ́ba aláforíjìn. Tó bá jẹ́ pé àwọn àfáà lọrin, tó bá jẹ́ pé ẹ̀mí wọn di wọ́n lẹ́mìí kà, wọ́n lẹ́mìí jàǹbá ni, àbí tó bá jẹ́ pé ẹ̀sìn jàgídíjàgan lẹ̀sìn Islam ni, lónìí yìí, n tó ṣẹlẹ̀ nínú court, ó tó kí ayé túmọ̀ lọlé lónìí. Bọ́ àwọn àfáà náà ni wọ́n tún wá sáré gbìyànjú pé, ah, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ìyá yìí, àwọn lọ́ọ̀yà méjì tí wọ́n wá fún wọn, àwọn lọ́ọ̀yà yẹn, wọn ò prepare well, wọ́n takora wọn, ẹnu ò ṣọ̀kan, wọ́n takora wọn nínú kóòtù láwọn ìyá méjèèjì. Àtakò tó wáyé láàrin àwọn méjèèjì ó tó. So n tí ó ṣẹlẹ̀ nínú kóòtù lẹ́nu, ó tó kí ẹjọ́ ìyá yẹn kó tún wó lẹ́ni, kí wọ́n dá wọn padà síbi tí wọ́n ti wá. But àwọn lọ́ọ̀yà tí wọ́n dúró fún àwọn bàbá wa Òkúta Gidi, wọ́n ṣe èèyàn, àánú ìyá yẹn ṣe wọ́n. Wọ́n wá tún sọ fún adájọ́ pé ìgbà tẹ́nu àwọn ìyá yìí tí àwọn lọ́ọ̀yà méjì tí ò tí kò yìí, kí wọ́n dákun, kí wọ́n fún àwọn ní ìṣẹ́jú 10, kí àwọn lọ́ọ̀yà yìí kí wọ́n fi lọ sọ̀rọ̀ pẹ̀lú ara wọn, kí wọ́n lè gbọ́ra wọn yé. Àwọn méjèèjì wá jáde síta. Àwọn Muslim lawyer tí wọ́n jẹ́ lọ́ọ̀yà tí wọ́n dúró fún bàbá wa Òkúta Gidi, àwọn náà ni wọ́n tún wá ń sọ fún àwọn lọ́ọ̀yà yìí pé, ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe ìtẹ́nu yóò kò yìí, ah, ẹ níjẹ́ ìyá yìí ó lọlé lónìí. Torí náà kẹ́nìkan fi ọ̀rọ̀ lẹ̀ fẹ́nìkan, torí pé ẹnìkan òun kọ application bail wá, ìkan tún gbé another issue míì wá, léyìí tó jẹ́ wípé another issue yẹn, tí wọ́n bá tún bẹ̀rẹ̀ ẹjọ́ lórí ẹ̀, wọn ò lè rí parí, àwọn ìyá yìí ó sì ní lọlé. Àwọn lọ́ọ̀yà yìí náà sì ṣe làákàyè, wọ́n gbà fún àwọn lọ́ọ̀yà tí wọ́n jẹ́ àwọn lọ́ọ̀yà tí wọ́n dúró fún àwọn bàbá Òkúta Gidi, ẹnu wọn kò so, wọ́n parapọ̀, wọ́n fẹnu kò, wọ́n fi ọ̀rọ̀ sẹ́nìkan lẹ́nu, so wọ́n sì present ẹ̀ fún adájọ́. Kò pẹ́ kò jìnnà ni adájọ́ gbọ́ ẹjọ́ wọn, wọ́n sì lọ fún recess, fún ìsinmi díẹ̀. Lẹ́yìn ìsinmi díẹ̀ ohun tí wọ́n wá padà, òun náà ni adájọ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé kí wọ́n grant wọn ní bail pẹ̀lú condition ni o, pẹ̀lú condition ni o. Wọ́n fún wọn ní pẹ̀lú condition ni, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, condition ẹ padà máa gbọ́ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ amòfin. Kìí ṣe gbogbo ọ̀rọ̀ ni èèyàn gbọ́dọ̀ máa dá sí. Ìwọ tó o bá ti jẹ́ lọ́ọ̀yà, o gbọ́dọ̀ kàn máa sọ̀rọ̀ nípa òfin anyhow. Bí ọ̀kan lára wọn tó ní ajìjàǹgbara lòun tí lọ́ọ́ yọnu sí tí ó kàn án, o ò ṣe law, o ò jẹ́ lọ́ọ̀yà, ó sì lọ́ọ́ ń kẹnu bọ ọ̀rọ̀ òfin. Tí èèyàn máa ń kẹnu bọ ọ̀rọ̀ òfin púpọ̀, èèyàn gan lè dáràn látara ìmọ̀ kẹnu bọ ọ̀rọ̀ òfin. Èèyàn gbọ́dọ̀ fi ọ̀rọ̀ lẹ̀ fún àwọn tí wọ́n bá mọ̀ nípa òfin dáadáa. Òfin ẹsẹ̀ tí èèyàn máa kì ẹnu bọ̀ anyhow. Nísìn, irú lọ́ọ̀yà bàbá wa Òkúta Gidi nísìn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ wọn ká lè mọ nǹkan tí ń ṣẹlẹ̀ ní court. Bismillah, ẹ máa bá wa ká lọ. Lọ́ọ̀yà the law, ẹ máa bọ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Lọ́ọ̀yà tí ó jẹ́ lọ́ọ̀yà fún bàbá wa Òkúta Gidi ni, ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún ilé, kẹsì jẹ́ kí wọ́n mọ kí ní ń ṣẹlẹ̀ ní kóòtù lónìí.
Orúkọ mi òun ni Abdulkadri Adémọ́lá Abọ́lájí Àjàsá.
A rí pé adájọ́ ti sọ àwọn ọ̀rọ̀ kan, tá a sì rí pé wọ́n kó àwọn ìyá Ọ̀ṣun àti Ọbalówù mechanic, a rí pé wọ́n kó wọn jáde kúrò nínú kóòtù. Kí ni nǹkan tí ń ṣẹlẹ̀?
N tí ó ṣẹlẹ̀ ni pé ní àárọ̀ yìí, ìgbà tá a kọ́kọ́ dé sí kóòtù láàárọ̀ yìí, tí kóòtù jókòó, tí wọ́n pe case wa, a discover, ilé ẹjọ́ discover, adájọ́ discover pé nínú fáìlì ilé ẹjọ́, àwọn application méjì ló wà níbẹ̀, motion méjì tó jẹ́ bail motion, application fún bail àwọn defendants. Ó wá jẹ́ méjì tó jẹ́ pé different lawyer ló file méjèèjì. So ìgbà tó rọ̀ dẹ̀ ti rí báyẹn, as a matter of law, àwọn application méjèèjì ò lè fly lẹ́ simultaneously. So it is best for court láti direct wọn pé kí wọ́n withdraw ọyọ kan so that àbí kán consolidate méjèèjì papọ̀. So ìgbà tí court wá béèrè pé ok, application méjèèjì yìí, ẹni tó file tàkọ́kọ́ òun dà? A discover pé lọ́ọ̀yà tó file tàkọ́kọ́ kò sí ní around. Application tí lọ́ọ̀yà yẹn àkọ́kọ́ yẹn dẹ̀ file, òun ọjọ́ tí wọ́n file ẹ̀ òun ni on the 2nd of August. The second one tí àwọn lọ́ọ̀yà méjèèjì tí wọ́n wá represent àwọn defendant táwọn wà lórí ìjókòó, òun wọ́n file ẹ̀ ní on the 8th of August. Ṣáàdẹ̀mọ̀ nínú òfin pé when two equity clashes, the first in time will prevail. So ó ti wá di pé ìsídà kan fọwọ́ mú kan kan jù kan lẹ̀. So tí wọ́n bá àwọn lọ́ọ̀yà kan bá náà fẹ́ withdraw èyí tí ó jẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ file ní on the second yẹn, kò lè ṣeé ṣe látara pé lọ́ọ̀yà tí ó file ẹ̀ gangan òun ló ní agbára àti ẹ̀tọ́ lábẹ́ òfin láti inú òun withdraw application òun, and kò dẹ̀ sí any proof or any evidence before the court, bóyá lẹ́tà ni àbí nǹkan kan, pé ẹni yẹn ti withdraw application yẹn. So for that reason, kóòtù nídìí àti wò ó pé tó kí la fẹ́ ṣe in the circumstance. Kóòtù bí wọ́n pé tó kí ni ká ṣe. Àwọn counsel, àwọn ọ̀gá wa US Imam, àwọn náà ṣàdá sí pé tó in the circumstance, kì í ṣe problem complainant, gbé problem àwọn defendant ni, they should be able to settle it themselves. So nígbà tó rí bẹ́ẹ̀, àwa bíńdà pé àwa náà fẹ́ peace, a dẹ̀ fẹ́ kí kóòtù fi ìyá Ọ̀ṣun àti ẹnì kejì kalẹ̀ lẹ́nu. Àwa lọ́ọ̀yà complainant Òkútagídí gan la ìjà ọ̀nà tá a tún lè gbé gbà wà. Àfi wá tètè sọ fáwọn lọ́ọ̀yà àwọn ìyá Ọ̀ṣun pé ẹ sọ fún ilé ẹjọ́ pé kán stand down case yìí. Òun ni kóòtù fi wá stand down case nígbà tán make application yẹn. Kóòtù wá stand down case ní exactly 10:15 ní kóòtù stand down case yẹn. Kóòtù dẹ̀ resume ní exactly 11:20. Ìgbà tí kóòtù resume, ó di pé lọ́ọ̀yà tí ó file application tí wọ́n date tí wọ́n file ní on the 8 yẹn, wọ́n ti pè é, òun náà ti dé court. So ó wá jẹ́ kọ́rọ̀ yẹn rí bí easy báyẹn láti sọ. So ọ̀ṣẹ̀ wàá sọ pé tó àwọn fẹ́ withdraw application tí wọ́n date ní on the 8 yẹn. Kóòtù wá gbọ́ sí wọn lẹ́nu, wọ́n wá withdraw ẹ̀. Wọ́n fi wá move application tí wọ́n date ní on the 8, sorry, èyí tán date ní on the 9, tí wọ́n file ní on the 9, wọ́n withdraw ẹ̀. Wọ́n wá move èyí tí wọ́n date ní on the 8 yẹn, òun ni wọ́n wá move. Ìgbà tán move application wọn, prosecuting counsel òun náà ó dìde, ó sọ̀rọ̀ nípa counter affidavit tí wọ́n file in response to their bail application. So wọ́n argue, wọ́n deliberate. So at the end of the day, kóòtù, in the interest of justice, kóòtù tún need àti stand down case yẹn again for the second time. So wọ́n tún ní àwọn fẹ́ kọ ruling, gbé everybody kí wọ́n lọ jókòó náà kí kóòtù fi kọ ruling. Kóòtù rise. So everybody ṣáà wà á dúró for like bóyá bíi 1.5 hours kó tó di pé kóòtù jókòó padà. So ìgbà tí kóòtù jókòó padà, kóòtù ní tó ìdájọ́ òun lélẹ̀. Kóòtù wá ka ruling ẹ̀ in respect of the bail application tí wọ́n file. Ní tí kóòtù dẹ̀ sọ, kóòtù grant àwọn méjèèjì ní bail. Temporary bail ni, kì í ṣe pé wọ́n ti di case tán gbé wá, kì í ṣe pé ó ti parí yányán. That's not the final judgment. They just wọ́n kàn fún wọn ní bail temporarily for them to have prepared themselves for trial. So ìgbà tán fún wọn bail, wọ́n ní kí wọ́n mú surety méjì wá. Ìkan gbọ́dọ̀ jẹ́ ẹni tó bá wọn tan pẹ̀lú ẹ̀jẹ̀, ẹni tó bá wọn tan pẹ̀lú ẹ̀jẹ̀.
So in the sum of ₦200,000, bail sum òun ni ₦200,000 fún each surety. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Then àwọn surety yẹn gbọ́dọ̀ reside within jurisdiction of the court, that is, wọ́n gbọ́dọ̀ wà ní agbègbè kóòtù yìí, kì í ṣe àwọn surety tí ó wá láti ìlú kan àbí ìlú míì. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. So ni wọ́n ṣàfiwá, wọ́n wá nítò kóòtù wá adjourn case sí September 26 ní date tí wọ́n adjourn case sí. So ní 26 yẹn tó tọ́lọ́run bá kọ́ wọn mọ́ ṣe nígbà tó yẹ pé bẹ́ẹ̀ náà bẹ̀ débi pé àwọn bàbá Òkútagídí fi padà foríjì wọn yẹn, complainant, tí wọ́n fi náà wọ́n fẹ́ kí wọ́n kàn túwọ́ lọ́kùn wọn pé àwọn ò ṣe case yẹn mọ́. Ṣẹ̀dẹ̀ mọ́ pé nígbà tọ́rọ̀ ti rí báyìí, kì í ṣe pé case ti tán finally, wọn ò tí withdraw case. So àwọn tó wà ní social media, káwọn náà jọ, ẹ má tún ta epo sí kinní yìí, because the moment ẹ àsìkò tá à ń bú ebú, àsìkò tá a máa sọ̀rọ̀, tá a máa búyàn kọ́ leléyìí. Àsìkò tó yẹ ká ṣe kí ni ẹni tán bà lórúkọ jẹ́, tán bú. Ẹ̀yin àgbàlagbà náà lẹ́dẹ̀ẹ́ máa sọ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ, léyìí tí owó ò lè rà. So béèyàn bá ná borúkọ òun jẹ́, tó jáde, tó bínú sọ́tún, tó bínú sósì, ẹni àrà lára ń tà, ẹni tá àná lára ń ta, ara ń ta wọ́n pé orúkọ táwọn fi àìmọye ọdún build, táwọn bàbá wọn fi àìmọye ọdún fi build ẹ̀, kéèyàn kan wá dìde láàrin ọjọ́ kan kó wá ba orúkọ náà jẹ́. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa wò. Tó bá jẹ́ pé mi ìwọ ni, báwo nìwọ náà ó ṣe feel? So ẹ jẹ́ nítorí tọlọ́run, àtúnṣe ni kẹ́ jẹ́ ká wá, ẹ má jẹ́ ká tún dákún nǹkan tó wà ńlẹ̀. Bọ́rọ̀ ṣe wà yìí, kódó ti 26 of September, ẹ má jẹ́ ká tún dá wàhálà míì sílẹ̀. Àwọn tí wọ́n ti ń bẹ̀bẹ̀ náà kán tún bọ̀rọ̀ sí, kán tẹra mọ́ ẹ̀bẹ̀ bíbẹ̀ wọn láti lè fi convince complainant ìyẹn Òkúta àfa Òkúta Gidi láti lè withdraw case entirely, so that oníkálukú wà in peace and harmony. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan, adúpẹ́ fún yín.
Tá a bá bọ̀ nìyẹn.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
So ọ̀rọ̀ láti gbọ́ látẹnu amòfin tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún bàbá wa Òkúta Gidi. Ọ̀rọ̀ ni a ti gbọ́n confam gangan tó jẹ́ original ọ̀rọ̀ òun láti gbọ́ lẹ́nu lọ́ọ̀yà bàbá wa Òkúta Gidi òun. Àmọ́ gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún gbogbo àwa gbọ̀ràndùn, ìmọ̀ràn fún wa ni wípé case yìí ò tí ì parí o. Wọ́n kàn gba bail lásán ní báyìí, tó jẹ́ pé wọ́n ti adjourn case gangan sí on the 26th of September ní case ó máa lọ. Ìwà kan làwọn ìyá Ọ̀ṣun yìí wù àti àwọn mọ̀lẹ́bí wọn tí bàbá Òkúta Gidi tí ọkàn wọn fi rọ̀. Ìwà kan ni wọ́n wù débẹ̀. Tá a bá lè continue láti máa wu ìwà wọn, ó possible kí wọ́n yọ case yẹn, kí wọ́n yọ file case yẹn pé àṣẹjọ́ mọ́. À ń sọ eléyìí nítorí ẹ̀yin agbọ̀ràn dùn, ẹ̀yin lọ́ọ̀yà orí social media, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nípa òfin, tẹ́ ẹ̀ mọ̀ dájọ́ òfin, ẹ̀yin tẹ́ ẹ̀ ń pe ilé ẹjọ́ ní orúkọ tí ilé ẹjọ́ ò jẹ́, tẹ́ ẹ̀ ń pe ilé ẹjọ́ lórúkọ tí ilé ẹjọ́ ò jẹ́, tí ẹ̀ ń pe àwọn lọ́ọ̀yà ní orúkọ tí wọn ò jẹ́, ẹ wà very careful. Tẹ́ ẹ bá fẹ́ràn ìyá ìyá àti arákùnrin Ọbalówù mẹkáníìkì tí wọ́n fún ní bail lénìí, gbogbo condition tí wọ́n fún wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n lè meet up pẹ̀lú ẹ̀. Tó bá ti meet up pẹ̀lú ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, wọn ò lọ jẹ àmàlà pẹ̀lú ewédú nílé wọn lónìí. Wọn ò ní jẹun tí ó wù wọ́n, torí pé àyè tí wọ́n fi wọ́n sí wọn, àyè tó ti lè jẹun tó wù ọkọ ní tíjọba bá fún ọ jẹ, òun náà ló jẹ. Àtúnfi táwọn ẹbí rẹ tí wọ́n bá allow wọn láti gbé oúnjẹ wá fún ọ lókù. Gbogbo ìgbà àsìkò ni wọ́n máa ń gbà fún yàn láti lọ gbé oúnjẹ fún yàn ń bẹ̀. Àwa bí Ọlọ́run fún gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ wa lórí platform yìí, ẹ̀yin followers wa, ẹ̀yin viewers wa, irun tó ṣẹlẹ̀ sí wọn yìí, oorun ọjọ́ kan péré, Ọlọ́run ò ní já sùn lẹ́wọ̀n bèlè ń ta sí pé àwa lo àìmọye ọdún bẹ́ẹ̀. Ọlá ilaha illallah, àtàwa àtàwọn ọmọ wa àtàwọn ẹbí wa, Ọlọ́run má jẹ́ arógun ẹ̀wọ̀n. Ìyá yìí náà tí tó jẹ́ pé bí àṣìṣe ni tó ṣẹlẹ̀, gẹ́gẹ́ báwọn ọmọ wọn ṣe sọ pé àṣìṣe ni, Ọlọ́run dákun má jẹ́ wọn ó tún rírú ẹ̀ mọ́. Ọlá ilaha illallah.
Ọlá Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn táwa lórí platform yìí, kódà bó jẹ́ ẹ̀ẹ̀kan péré náà ló share program yìí, bá wa share rẹ̀. Àwa táwa lórí platform yìí báyìí, lórí live yìí nísìn, 1,300 ni wa. Tá a bá share rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, kó máa jẹ́ jihad, kí wọ́n lè mọ̀ wípé Islam kì í ṣe ẹ̀sìn ọ̀dájú, àmọ́ a kì í gọ̀ láti má jà fún ẹ̀tọ́ wa wípé èèyàn bà wá lórúkọ jẹ́. Tá a bá sì ti rí èèyàn tó lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́, tó wá foríjìn, àlàáfùwò inda rasulillahi ma'mulun. Anabi fi ká ní àforíjìn, ká lámójúkú, anabi fi kọ́ wa. Mo wà pẹ̀lú bàbá wa owó fit mi Òkúta Gidi, Ustaz Abdul Jalil. Ẹ̀yin náà bá àwọn èèyàn sọ kẹ́límọ̀ kan sí méjì, bàbá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ó ti dá báwọn.
Ustaz Abdul Jalil, tí wọ́n bá gbá máìkì mú, tí wọ́n bá ń kọ orin, ẹ nímọ̀ wípé àwọn ẹni mọ́ agbájá wọn wà pọ̀ lórí stage, àmọ́ tí wọ́n bá ti wà pẹ̀lú àwọn èèyàn báyìí, Ọlọ́run ló mọ̀rú ẹ̀dá àwọn ẹ̀mọ̀ ní sẹ́ni tí ń sagbájá lórí stage náà ni. Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀, ọlá ànábì lọ́dọ̀ lọ. Ájà wa Mahbuba, àwọn náà ń bẹ níbí báyìí, àwọn náà kì í gbogbo àwọn bàbá wa wọ́n bẹ bí bàbá wa Abdulateef Sálẹ̀ Kótó Ànàfáwí, àwọn náà ń bẹ pẹ̀lú wa ń bì. Alhamdulilayi rabbil alamin. A fẹ́ dọ́dọ̀ bàbá wa Àlífà Òkúta Gidi gan. Ẹ dákun, ẹ já kọjá.
Wọ́n dá ní ẹjọ́ yìí, bó o nínú yín ṣe dùn lórí ẹjọ́ yìí, àti pé gẹ́gẹ́ bí Ìsìláàmù táwa ń sìn, gẹ́gẹ́ bí Ọlọ́run táwa ń sìn, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká ní ẹ̀mí àforíjì fún gbogbo ẹni tó bá ṣẹ̀ wá. Bàbá wa gbọ́ Òkúta Gidi, kí lẹ rí sí ẹjọ́ tí wọ́n dá ní ẹjọ́ náà níta, gẹ́gẹ́ bí láti bail àwọn ẹni yìí?
Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run kó bá a fi kún kẹ́ Muhammad. Bá ti wá kí ànábì tán, gbogbo àwọn àfáà wa tí a sọ ilé lára wọn bẹ̀rẹ̀ látòrí àfáà gbàṣẹ wà á límẹ̀. Ẹ kárí gbogbo àwọn àfáà nílùú tá a wà yìí àti ní gbogbo ìlú táwọn ẹni Ọlọ́run wà. Ọlọ́run bá wa fi kún kẹ́ gbogbo wọn. Kó wá bùn àwa náà lálùbáríkà wọn. Ní kúkúrú ọ̀rọ̀ ni pé gbogbo tí ń jẹ́ ìjọ ànábì sallallahu alaihi wasallam ní gbogbo àgbáńlá ayé tàjọ ń jẹ́ mùsùlùmí, mo dúpẹ́ fún gbogbo kálukú, kí Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Níjọ́ tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, kò sí ẹnìkankan tí tó sinmi, kọ́dẹ̀ ẹni tí ó lè wá ń ṣe ń fàdúrà ránṣẹ́ láwọn tó jẹ́ múmi ní òdodo àti mùsùlùmí òdodo. Gbígbàdúrà náà ló sún wa débi tá a wà yìí o, torí pàdúrà náà ní gbà, agbára kọ́. Èyí tí ó ṣẹlẹ̀ lónìí yìí, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àti àtìlẹ́yìn gbogbo àwọn èèyàn dáadáa, a ní láti ju ìyá Ọ̀ṣun sílẹ̀, Àbẹ̀bí Olórìṣà àti ọba lóhùn tó mọkálíkì. Mùsùlùmí òdodo, wọn ìjà mọ̀ pé mùsùlùmí làwọn. Ìyá àwọn ọkàn yà lọ bí tó yà lọ yìí ni láti ilẹ̀ wa rẹ̀ náà, mùsùlùmí ni àwọn òsìkú òlójú ọ̀nà yìí. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí, àwọn mọ̀ pé wọ́n ti yá wọn ni, torí pé kò sí ìtọ́sẹ́yìn gbogbo àwọn ń bẹ̀ níjọ́ tí wọ́n wọlé wá, tí wọ́n ní kí àwọn sọ gbogbo ń tọ́ sọ yìí. Wọ́n ní àwọn mọ̀, àwọn gbọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ pé ibi tí ó yọrí sí ni. So látara wàhálà àwọn ọmọ yìí la fi wá wò pé kò sí ní tá a fẹ́ fi ṣe. Ìlọrin náà lòun náà, so Ọlọ́run kàn níbi tí yóò gbé tiẹ̀ gbà nù. So wọ́n káwọ́ ṣe tiwa fọlọ́hún. So ọba tí máa darí èèyàn kúrò lọ́nà tí ọ̀dà, kó bá darí ẹ̀ kúrò, kó darí ẹ̀ padà sí ọ̀nà dáadáa.
Ọlọ́run bá wa san yín lẹ́san.
Níta àrùn náà níta fi yọ̀ǹda rẹ̀ o.
Ìfẹ́ jẹ́ kí bàbá sọ̀rọ̀ púpọ̀.
Ẹ dákun, a ní ìbéèrè kan fún wọn. Ẹ dákun, ṣé ẹ yọ̀ǹda wọn yányán ni àbí wọ́n kàn gba béèlì wọn?
Tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé gẹ́gẹ́ bí tí àwọn lọ́ọ̀yà wí, iṣẹ́ mọ̀ pé òfin ni, ẹni tó bá sì mọ̀fin náà ní máa ṣe. Àwọn lọ́ọ̀yà ní àwọn kan gba béèlì ọkàn wọn máa lọlé, pé wọn ó máa padà wá, toró nìkan kan táwọn jọ yanjú láàrin ara wọn. Ó dìgbà tí wọ́n bá wá parí gbogbo táwọn bá jọ yanjú láàrin ara wọn, ìkótó tó bá wọn yọ̀ǹda wọn yányán.
Alhamdulilayi. Bàbá Òkúta Gidi, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu bàbá wa yìí tí ń já sí wípé wọ́n adjourn case yìí sí on the 26th of September, tí ń jẹ́ oṣù kẹsàn-án kọ́ yẹn ni wọ́n adjourn case yìí sí. Ẹjọ́ ò tí ì tán. Ìrìn kan làwọn ìyá yìí rìn àtàwọn mọ̀lẹ́bí wọn àtàwọn ọmọ wọn tí inú bàbá wa Òkúta Gidi fi túká yẹ́nyẹ́n, tí wọ́n fi ní á ó yẹ ká wá ká dẹwọ́ fún ìyá yìí, káyẹ ká ṣàforíjìn, gẹ́gẹ́ bíi pé gbogbo wa náà là ń wá foríjìn ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìrìn kan ni wọ́n rìn débẹ̀. Tí wọ́n bá sì continue láti máa rin ìrìn ń, ó dá mi lójú wípé case bàbá ó padà withdraw rẹ̀ yányán, tí àwọn agbọ̀nràn dùn tí wọn ò bá dákún wàhálà àwọn ẹrú Ọlọ́run yìí. Ení ẹlẹ́ẹ̀kejì ni pé tí àwọn ìyá yìí gan tí wọn ò bá dákún wàhálà ara wọn nínú ìṣesí, tí wọ́n bá continue pẹ̀lú ìṣesí tí wọ́n ń ṣe lọ, Tí wọ́n fi wò pé ẹja foríjì wọn. Bàbá Òkúta Agídí nìkan kọ́ ní dáṣẹ́ ìṣe, gbogbo tí ń jẹ́ àáfàá lọ́rin, gbogbo tí ń jẹ́ àáfàá lọ́rin àti gbogbo mùsùlùmí ayé, gbogbo mùsùlùmí àgbáyé làájọ ń ṣiṣẹ́ pọ̀ lérí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí ní Ọ̀yọ́ State, ní Ogun State, ní Ọ̀ṣun State, ní Ondo State, ní Èkìtì State, ní títí tó fi dé Kwara State ń bì, adúpẹ́ fún gbogbo yín o. Ọlọ́mọṣà bá wa san yín lẹ́san rẹ̀. Ọ̀làlá ilaha illallah. Ọ̀yọ́ State, gbogbo mùsùlùmí tí ń bẹ ń bẹ, adúpẹ́ fún yín o. Ọlọ́mọ bá wa san yín lẹ́san rẹ̀. Ọba tó ṣe wá ní tó ní gbogbo àwọn tí ò sí ní Nàìjíríà gan tó ń jẹ́ mùsùlùmí tí wọ́n ń pè wá lọ́tún lọ́sì, tí wọ́n ń fi ẹ̀mí bá wa bá prógráàmù yìí lọ, gbogbo yín ń tẹ́ ẹ wá lọ sájò, Ọlọ́run ó jẹ́ ẹ̀rí mú wálé. Ọlọ́run ò ní jẹ́ wọ́n fòkú yín ránṣẹ́ sílé, wọn ò sì ní gbé yín dìgbàdìgbà wálé láláàárẹ̀. Ọlọ́run ò ní jẹ́ bá wa náà lólòsì, kò ní jẹ́ bá wa náà láláàárẹ̀. Ọlá ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Nísìnyí a máa lọ sí bàbá wa Malam Yusuf Adépọ̀jù Babatunde Akadip. Adúpẹ́ fún wọn torí rẹ̀ náà làwọn náà fi wá láti odidi Ọ̀ṣun State ni wọ́n fi wá. Ọlọ́run, wíwá wọn bó ṣe rọrùn, jẹ́ kí ààbọ̀ wọn náà rọrùn. Gbogbo àwọn àfáà tí wọ́n jẹ́ ọmọ kí bàbá Òkúta Agídí tí wọ́n wá láti oríṣiríṣiríṣi ìlú tó fi dé Kírun àti gbogbo àyè Ṣàgámù, Ọlọ́run dákun, abẹ́ àfògo rẹ̀ bẹ̀ ọ́, dákun mọ́sà bá wa sọ wọn padà sáàyè wọn. Adúpẹ́ fún bàbá Bàrígà, adúpẹ́ fún bàbá wa Alfulani, adúpẹ́ fún bàbá wa Ìgara Ọmọkáyọ̀dé, adúpẹ́ fún bàbá wa Khalifa Ismail, adúpẹ́ fún bàbá wa Sheikh Labibu Lágbàjì, bàbá wa Kéwùgbèmí, àfáà wa Aribidesi, bàbá wa Amiru Shabab, bàbá ọlọ́jà tuntun, àfáà wa Jẹ́ntù. Èmi gan fúnra mi, ọmọ yín ní Sàkámọ̀, èmi náà dúpẹ́ fúnra mi. Allahu Akbar. Bàbá wa Abdul Jalil owó fìtì mi Òkúta Gidi, gbogbo àwọn èèyàn pọ̀. Akí àwọn ìyá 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 ìyá, akí bàbá wa ọlọ́pọ̀ ẹwà, bàbá wa ọlọ́pọ̀ ẹwà fún bàbá wa ìmáàmù àgbà Shehu Yusuf Murtado, akí wọn. Bàbá wa èrò láti jẹ́ bàbá sí bàbá tíráì o, wọ́n sì dúró dì sí. Ọlọ́run ní fi ọmọ dààmú yín o. La ilaha illallah, ala Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Bàbá yìí náà bá wa sọ kẹ́límọ̀ kan sísẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣáàjẹ́ ẹ̀jẹ̀ gbogbo ọjọ́ dúpẹ́ fọlọ́run bó ti rí lójú àwọn tó síwájú wa tí wọ́n gbẹ́sìn lárugẹ lánàá náà nù. Ọba tó fi wọ́n borí náà ni ó mọ̀ fàwa náà borí. Kásárìíra wa bí ẹni tọ́lọ́run rán, bí ẹni tí ń jí sí Ọlọ́run, ká sì láníyàn tó mọ́ pẹ̀lú sí Ọlọ́run. Kò sí tí báyẹn nídìí sí Ọlọ́run téèyàn borí ẹ̀. Bàbá àgbà ló gbàgìrì tàná ní tójú wọn rí ju eléyìí lọ. Afọlá wọn bẹ lọ́run fàlífà, Ọlọ́run ní pín nípa gbogbo àwọn tó sì dúró ti Islam, àkí gbogbo wọn, Ọlọ́run bá dúpẹ́ fún wọn. Àwọn lọ́ọ̀yà ọmọ mùsùlùmí lọ́ọ̀yà dáadáa bẹ̀rẹ̀ látòrí Shadam amóhùlá èyí kárí gbogbo wọn látòkè délẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ṣiṣẹ́ sí o, ẹ̀sìn ní ṣiṣẹ́ gbà. Àmójúkú Ọlọ́run yóò máa bá gbogbo wa, gbogbo àwọn ọ̀dọ́ Islam lọ́kùnrin àti lóbìnrin tá a papọ̀ tá a jọ jí sí Ọlọ́run, iṣẹ́ náà ó gbé wá. Àtàrà Èkó, àtàrà Ìlọrin àti gbogbo àgbáyé, comment òǹkàlùkù la gbọ́. A gbọ́ gbogbo comment yín lórí kí ìbàjẹ́ ó má wọ Ìlọrin. Afọlá bàbá wa Álímì àfi bí Ọlọ́run. Afọlá bàbá Álímì tòní èyí ń bàbá wa Ìlọrin ẹ̀ ṣe ṣéwù. Afọlá àwọn bẹ́lọ̀ fún gbogbo yín, ẹ̀ ní wálẹ̀ o, ẹ̀ ní jábọ̀ o, ojú òní tì yín o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
A máa fi eléyìí, a máa fi dágbére fúnra wa náà pẹ̀lú ògo Ọlọ́run. Bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ, a tún jẹ́ kí eníkálukú wa máa gbọ́. Inshallah, a pàdé lórí live program lálẹ́. Ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ tí mo ṣe program lé lórí lánàá pẹ̀lú Malam Yusuf Adépọ̀jù, tí mo sọ fún wípé mo sọ fún wa lórí program lánàá wípé à ń ṣe ìwádìí nípa ọ̀rọ̀ wọn bú Jésù àbí wọn ò bú Jésù. Mo ti wá ní àǹfààní àti interview Malam Yusuf gangan lónìí pẹ̀lú ògo Ọlọ́run tí Malam Yusuf sọ lérí ṣé wọ́n bú Jésù nítòótọ́, ṣé wọn ò bú Jésù nítòótọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ṣé wọ́n pe Jésù lólè àbí wọn ò pe Jésù lólè? Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di lálẹ́, a máa pàdé lérí program. Salamu alaykum wa rahmatulahi wa.